Kórè. Ó ti ṣe, ó ti ṣe, Ọlọ́run ọba Sàtí Àmọ́ni àdúpẹ́ lórí àwa ò ká sì máa wò wá. Ó ti ṣe, Ọlọ́run ọba Sàtí Àmọ́ni àdúpẹ́ lórí àwa ò ká sì máa wò wá. Amúdàn líláyé aláìní àmì ajá wa. Today is your birthday, the day of your joy. June 19 is your birthday, we have to enjoy. Allah, the most beneficent, have give you the joy. Alámọ̀kẹ́, Ajakasimawo, you have to enjoy. Eh, oh, eh, oh, see the devils, they want to destroy. Allah mercy, he did upon you, cannot be destroyed. Celebrate, jubilate, appreciate. Today is your day, let us have a joy. Ó ti ṣe, Ọlọ́run ọba Sàtí Àmọ́ni o, àdúpẹ́ torí àwa ò ká sí máa wò wá. Ọlọ́run ọba làwọn sì fàtún tó lóore jùlọ. Ọlọ́run ọba làwọn sì fàtún tó lóore jùlọ. Ọ̀gá àgbà, ọba fúnni fúnni, àtóbi jùlọ. Alámọ̀kẹ́ ó ń ṣọjọ́ ìbí, ẹ̀jẹ̀ káká lọ òlẹ̀kùn à ń ṣàjọyọ̀ ẹ̀ làwa ṣe fẹ́ lọ. Wàá dàgbà, wàá dògbò, wàá jọ àwọn òbí tí wọ́n bí ẹ lọ. Alámọ̀kẹ́, tẹ́wọ́ sọ lọ́hùn àtóbi jùlọ, kò dúpẹ́ pé ìwọ ti gòkè ọ̀gá jọ̀tá lọ. Gbogbo ọ̀tá, gbogbo ọ̀tá tọ́níbo ló gbé gbà, wọ́n ti sá lọ. Gbogbo ọ̀tá tọ́níbo ló gbé gbà náà ti jápa. Wọ́n ti ṣe, ó ti ṣe, Ọlọ́run ọba Sàtí Àmọ́ni o, adúpẹ́ lórí àwa ò ká ṣe máa wò wá. Adúpẹ́ o, adúpẹ́ lórí àwa ò ká ṣe máa wò wá o, adúpẹ́ lórí àwa ò ká ṣe máa wò.